Ọmọ tó lọ́ra ẹ̀mí rẹ̀ tó jẹ́ kó rẹ́jọ tòní o. Bùkọ́lá o, Àbùkẹ́ o, Àpèkẹ́ ọ̀la o, lónìí mo pè é sọ́lá o. Queen BJT Àpèkẹ́ ọ̀la o, lónìí mo pè é sówó, mo pè é sọ́lá, mo pè é sáìtètè wá ní kú tí ṣe bá ní ọ̀rọ̀ gangan lẹ́ni tí sọ́jọ́ bí rẹ̀ lẹ́ni tó lé lọ́dún kan. Bùkọ́lá o, Ẹlẹ́dùmarè ọba ló pa ọmọ ló dá ọ sí o. Ẹ̀rí ìyá èwe ni Bùkọ́lá o, mo dúpẹ́ tẹ́ ẹ̀ níyẹn o. Ìyá aládùúrà ni mo dúpẹ́ o. Ó kẹ́bí mọ́ra, ó kọ́mọdé mọ́ra, ó kágbàlagbà mọ́ra. Ẹ̀rí amúdà láti tẹ́ẹ̀rí yẹn, àkàndá ọmọ lámúdà láti ìjẹ́ o. Ọmọ Aláàjì Sẹ́ríkì Jimba, President Supreme Council for Islamic Affairs, ọmọ Ìwàlóye tí Adó Èkìtì mọ́ǹkì lọ́wọ́lọ́wọ́ o. Ọmọ alájà Ọlásẹ́ni, ọmọ alájà Ọlásẹ́ni, dákun mọ̀bọ̀ nígbà gèdè ọdún ẹ̀ lóde. Queen Bùkọ́lá o, Bùkọ́lá, mo dúpẹ́ o, mo bá ọ dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dùmarè ọba, mo bá ọ dúpẹ́ lọ́wọ́ ìlàyé alára bí o tó dá ọ sí tó lára ẹ̀mí rẹ o. Mama Princess Ọlámídé Kúdíràtì o, Prince Ayọ̀mídé Kàmílì ńkọ́ sọ́bẹ̀ lálàáfíà ara. Mama Queen Ìrọ̀lúwádé Àìsá o, Mama King Ìkẹ́ Olúwadé Mọ̀sú ọ̀rí. Bùkọ́lá o, Bùkọ́lá o, Bùkọ́lá, mo bá ọ dúpẹ́ o, mo dúpẹ́ o.
Bàbá rẹ tó gbé bí ọlọ́mọ, ọmọ ọlọ́jà kan tètè náká sí iná tó ọba nínú ilé bàbá rẹ tó gbé bí ọlọ́mọ. Òṣùpá àgbáyé kété gbáyé kété rìn lálẹ́ tó kẹsà mẹ́nu sódì nínú ilé bàbá rẹ tó gbé bí ọlọ́mọ. Ọmọ Èkìtì kété o, ọmọ wọ́, ọmọ ẹkùn, ọmọ àkọ́, ọmọ òtìrìkì tí joyè, òtìrìkì tí joyè tí ń lérí ogun sí wọn nílé ọwá. Ìwọ lọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Èkìtì, Èkìtì, Èkìtì ò fẹ́ràn ká gẹ́gẹ́ bí iyán dá mi lójú. Bí iyán bá mọ̀ bí òkú rẹ o, bí ò bá jù bí tí, ẹ jẹ́ ká lọ gbé fún Àpèkẹ́ Ọlájẹ́ o. Queen BJ tí mo ń kí lọ́wọ́lọ́wọ́. Àpèkẹ́ Ọlá o. Àpèkẹ́ Ọlá o. Lónìí mo pè é síre o, kí gbogbo eré kó mọ̀ bọ̀ lọ́dọ̀ rẹ̀. Sọ́ọ̀rí, Elédùmarè ọba ló dá ọ sí. Àpèkẹ́, wọnú jinlẹ̀, oore tẹ́lẹ̀dùmarè ọba tí ì ṣe fún ọ. Gbogbo ẹbí tó ti fòwẹ́rù, Elédùmarè ọba ló dá ọ sí, ló jẹ́ kó wà lọ́jọ́ tòní. Àpèkẹ́ Ọlá, mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Ọpẹ́ ló yẹ o. Lójoojúmọ́ ayé rẹ̀ níwọ yóò mọ̀ fògo fẹ́lẹ́dùmarè ọba. Ọba àjọkẹ́ ayé, ọba sàkí ọ̀run, ọba tó dá ọ sí. Ọ̀rí, mo dúpẹ́ tẹ́wọ́ o. Tẹ́wọ́ àdúrà kó mọ̀ gbàrẹ́nu mi. Ìwé mímọ́ fi yé mi wípé o, mo sọ fún ẹ wípé o, nípasẹ̀ Ọlọ́run, ọjọ́ ayé rẹ̀ yóò gùn, ọ̀pọ̀lọpọ̀ ọdún yóò sì kún ọjọ́ ayé rẹ̀ lọ́lá Ọlọ́run ọba. Màmá Ọlámídé, Màmá Yọ̀mídé, Màmá Ọlámídé, Màmá Yọ̀mídé, Màmá Èrè Olúwadé, Màmá Ìkẹ́ Olúwadé, ìyá ìwé o. Pẹ̀lú ẹ̀mí gígùn lẹ́lẹ́dùmarè ọba yóò fi tẹ́ Ọlọ́run. Ìwọ yóò sì máa yọ̀ nínú Olúwa. Ọjọ́ gígùn, ọjọ́ gígùn, àbùkíá, ẹ̀mí gígùn àtàláfíà ni Ọlọ́run yóò fi fún ọ o. Ọlọ́run yóò fi fún ọ o. Ẹ̀mí gígùn ń bẹ lọ́wọ́ ọ̀tún rẹ o. Mo dúpẹ́ o. Ẹ̀mí gígùn ń bẹ lọ́wọ́ ọ̀tún rẹ, ní ọwọ́ òsì rẹ, ọrọ̀ àti àlàáfíà àtọlá ní ń bẹ. Màmá Kúdírẹ́, Màmá Kamiu, Màmá Àìsà, Màmá Mọ̀súd, ìyá èwe, onínúure, aláyèrè, afẹ́nifúre, gbogbo àwọn tó ti ràn lọ́wọ́ pọ̀ níye wọn ló ń kà. Ọ̀rí gbogbo ọmọ rẹ tó wá tara rẹ jáde o, látòrí àkọ́bí títí di ìgbẹ̀yìn. Elédùmarè, Elédùmarè ọba yóò ràn wọ́n lọ́wọ́. Aláàánú kò ní fi ìgbà kankan wọ́n wọn. Bùkọ́lá o, Bùkọ́lá o, gbogbo àwọn tó tara rẹ jáde o, ó ti mà ti wáyé wọn, ò ní má ti lọ wọn lọ́lá Ọlọ́run ọba. Bùkọ́lá o, Àpèkẹ́ Ọlá, Adéòtí, kò sí ìbọ̀sẹ̀lẹ̀ pẹ̀lẹ́ ayé. Ẹrù tàbí ọmọ kì í tú, wọn ní gbé ká ọmọlé lọ́lá Ọlọ́run ọba. Ọ̀rí Bùkọ́lá.
Ọláṣẹ́ni, the CEO,